Hi guys, orúkọ tèmi náà ní Hikmat Abídèmí. Yes, orúkọ Who is your favourite, òun náà ni a wà. Ta ni olólùfẹ́ rẹ? Ta ni àyànfẹ́ rẹ? Ta lẹni tí o nífẹ̀ẹ́ jù? Ta lẹni tí o like tó jẹ́ pé o máa ń gbádùn movie rẹ̀ dáadáa ní inú Fisáyọ̀mí Àbẹ̀bí àti Jimoh Rihanat? Ta lẹni tí o máa ń like movie tó bá sọ pé okay o, Fisáyọ̀mí Àbẹ̀bí wà nínú movie nìyí o, àbí Jimoh Rihanat ó wà nínú movie tí yìí o, ta lèyí tó máa ń wò, ta lèyí tó máa ń gbádùn movie rẹ̀ dáadáa? Ṣé Fisáyọ̀mí Àbẹ̀bí ni àbí Jimoh Rihanat? Òun ló máa ń like movie ni àbí òun ló tiẹ̀ máa ń gbádùn bóyá bó ṣe máa ń ṣe àbí all of that? Àbọ̀mọ̀, ta lẹni tó máa ń like, ta ló like, ta ló pé tó bá yẹ pé ní báyìí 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 wà nínú movie nìyí, tàbí tó bá sọ pé Fisáyọ̀mí Àbẹ̀bí wà nínú movie nìyí, tàbí tó bá sọ pé okay, Jimoh Rihanat ó wà nínú movie nìyí, ta lẹni tó máa ń like, ta lẹni tó yẹ pé tó bá rí ọ̀kan nínú àwọn méjèèjì, tàbí tó yẹ pé àwọn méjèèjì wà pé mi ò torí anybody wo movie nìyí, torí Jimoh Rihanat mo ṣe wò ó, torí Fisáyọ̀mí Àbẹ̀bí ni mo ṣe wo movie nìyí. Ta lẹni tó máa ń like tó lè fọwọ́ sọ̀yà pé ẹ gbàgbé, mo like movie Jimoh Rihanat o, mo like movie Fisáyọ̀mí Àbẹ̀bí o, torí ẹni báyìí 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 mo ṣe wò ó. Ta lẹni tó máa ń like movie yẹn láàárín àwọn méjèèjì? Àti pé kí nìdí tó fi jẹ́ wípé o like kó máa wo movie Fisáyọ̀mí Àbẹ̀bí, àbí kí nìdí tó fi jẹ́ pé o like kó máa wo movie Rihanat, bóyá bó ṣe máa ń ṣe, bóyá tó pé ẹ̀yin tí ẹ bá ti wo movie tí a pe àkọlé rẹ̀ ní Eré Ìbejì, ẹ wo bí wọ́n ṣe ṣe movie nìyẹn, bí Rihanat bó ṣe try. Ọ̀pọ̀lọpọ̀ movie náà ni Fisáyọ̀mí Àbẹ̀bí ti ṣe, yálà tó jẹ́ pé òun ló ṣe àbí tó jẹ́ wípé wọ́n ti ẹ̀ pé ṣe bó ṣe máa ń ṣiṣẹ́ takuntakun ní inú movie nìyẹn. Iṣẹ́ tíátà kódà àfi sùúrù ni, kò ń ṣiṣẹ́ yẹpẹrẹ táwọn míì máa ń sọ pé yẹn eré náà ń ṣe nídìí iṣẹ́ fíìmù kíníkíní kan and all of that. So ìyẹn kọ́ là ń lọ, ibi tá à ń lọ kọ́ ni who is your favourite. Eré ètò Who is your favourite òun náà ni àwà. Ta ni olólùfẹ́ rẹ̀? Ta làyànfẹ́ rẹ̀? Ta lẹni tí o like? Ta tó jẹ́ pé tí movie rẹ̀ tó bá sọ pé okay, movie báyìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ o, ẹni báyìí báyìí ló ṣe, Fisáyọ̀mí Àbẹ̀bí ló ṣe o, àbí Jimoh Rihanat ló ṣe o, wàá tiẹ̀ ṣe kí ni, wàá pé ah, nítorí pé Jimoh Rihanat wà nínú movie nìyí, mo máa make sure pé ṣe kí ni, màá wò ó, àbí nítorí pé Fisáyọ̀mí Àbẹ̀bí wà nínú movie nìyí, màá make sure pé kí ni, màá wò ó. So ta ni favourite ẹ? Kí ni tó fi jẹ́ pé o like ẹ̀? Kí ni tó fi jẹ́ pé o like movie yẹn? Bóyá yálà bó ṣe máa ń react àbí bó ṣe máa ń act níbẹ̀ ni, àbí skin ẹ jẹ́ ká sọ pé bóyá nítorí pé bóyá skin, ṣe mọ̀ pé Àbẹ̀bí ń sìn, ó ṣe kí ni, ọmọ tó dúdú bí kóró sí ni, ọmọ tó fine tó ṣe kí ni, tó rẹwà dáadáa ni Fisáyọ̀mí Àbẹ̀bí. Bóyá nítorí beauty rẹ̀ ni wọ́n ṣe like, àbí nítorí pé bó ṣe máa act, bó ṣe máa fi gbogbo ara ṣe iṣẹ́ takuntakun, òun ni wọ́n ṣe like movie yẹn ni, àbí nítorí pé Rihanna ọmọ tó beautiful tó ṣe kí ni, tó cute, òun ni wọ́n ṣe like movie yẹn ni, àbí nítorí pé bó ṣe máa ṣe bí emèrè, ṣe bí àjẹ́, ṣe bí all of that ní inú movie, òun ni wọ́n ṣe like movie yẹn. So ẹ jẹ́ ká má fọ̀rọ̀ gùn. Who is your favourite? Ta ni olólùfẹ́ rẹ̀? Ta ni àyànfẹ́ rẹ̀? Ta lẹni tí o nífẹ̀ẹ́ jù nínú Fisáyọ̀mí Àbẹ̀bí àti Jimoh Rihanna? Ta lẹni tí o ṣe kíni, ta lẹni tí o nífẹ̀ẹ́, ta lẹni tí o máa ń gbádùn movie yẹn dáadáa láàárín àwọn méjèèjì? Kí ni ìdí tó fi jẹ́ wípé o like movie Fisáyọ̀mí Àbẹ̀bí, àbí kí ni ìdí tó fi jẹ́ pé o like movie Rihanna, tó jẹ́ pé tó bá ti sọ pé movie rẹ̀ ti jáde báyìí o, wàá make sure wípé o wò ó? Who is your favourite? Gbogbo wọn pátápátá náà ló máa ń try, ṣùgbọ́n ṣe mọ̀ wípé kò sí bó ṣe ṣe wà àbí kò sí bí èèyàn ṣe ṣe wà tó máa sọ pé ẹ wo, mi ò tẹ like movie yẹn kiri o, mi ò tẹ like movie yẹn kíní kan o, àbí ẹ wo, mi ò like movie Fisáyọ̀mí Àbẹ̀bí jàre, wo, mi ò tẹ like movie Rihanna jàre, movie Fisáyọ̀mí Àbẹ̀bí ni mo like o, kíní kíní kan. So kí ni ìdí tó fi jẹ́ pé o kò, kí ni choice ẹ nípa rẹ̀? Kí ni nǹkan tó jẹ́ pé o rí lára ẹ̀ tó fi like ẹ̀, yálà movie tó máa ń ṣe or beauty or bó ṣe máa ń rí or anything? Kí ni ìdí tó fi jẹ́ pé movie Fisáyọ̀mí Àbẹ̀bí ló like àbí movie Rihanna Jimoh òun ni o like ní inú movie tó máa ń act? Ta lẹni tí o nífẹ̀ẹ́ jù? Ta ni favourite ẹ? Ta ni favourite actress ẹ nínú àwọn méjèèjì? Bẹ́ẹ̀ ni, so who is your favourite? Òun ni orí ètò Who is your favourite. Ẹ bá bi mí pé ta ni olólùfẹ́ ti tèmi, ta ni àyànfẹ́ ti tèmi, ta lẹni tèmi like ní àárín àwọn méjèèjì, ní àárín Fisáyọ̀mí Àbẹ̀bí àti Rihanna Jimoh, ta lẹni tí èmi like ní inú àwọn méjèèjì? Èmi máa sọ fún yín pé Fisáyọ̀mí Àbẹ̀bí ni. Kò kí ń ṣe pé mi ò like Rihanna Jimoh, òun náà máa ń ṣe kíni, ó máa ń ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n my favourite actress is Fisáyọ̀mí Àbẹ̀bí. Mo like ẹ̀ gan nítorí pé kíni, mo like bó ṣe máa act, nítorí pé tó bá ní pé ó yá o, Fisáyọ̀mí Àbẹ̀bí o, bọ́ sójú kámẹ́rà o, do like this, do like this, ó máa ń ṣe é, nítorí pé kíni, like kò kí ń ṣe pé gbogbo wọn náà kì í ṣe, àbí kò kí ń ṣe wípé Jimoh Rihanna òun náà kì í ṣe kíni, kò kí ń act o, òun náà máa act, ó dẹ̀ máa ṣe kíni, ó dẹ̀ máa ṣe bẹ̀bẹ̀ dáadáa, ṣùgbọ́n èmi like Fisáyọ̀mí Àbẹ̀bí ju Rihanna lọ nítorí pé kíni, èmi like bó ṣe máa act movie. So fún ìdí eléyìí, mi ò sọ pé Jimoh Rihanna, mi ò sọ pé òun ló mọ̀ act o, But àwọn méjèèjì náà ni mo like. But ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Tó bá sọ pé kó mú who is your favourite, ta lẹni tó máa nàka sí, ta lẹni tó máa nífẹ̀ẹ́ nínú àwọn méjèèjì? Ṣé mọ̀ pé Ọlọ́run sọ pé nínú ìfẹ́ ni kinní kan wà àbí something like that. Ó máa léèyàn kan tó jẹ́ pé ó máa sọ pé, "Ah, irọ́ o, ah, mo nífẹ̀ẹ́ ẹni báyìí, mo nífẹ̀ẹ́ ẹni báyìí ju ẹni báyìí lọ, àbí ẹni báyìí ni mo nífẹ̀ẹ́ ju ẹni báyìí lọ." Ó ṣe pé bóyá ìwà àbí pé kinní kan, ẹni tí ọkàn rẹ bá fà sí ni, ẹni tí heartbeat ẹ tó bá fà sí, òun ni èèyàn máa ń sọ pé ẹni tí mo nífẹ̀ẹ́ leléyìí àbí nǹkan kan. Torí ẹ̀ ni gbogbo wa fi wà nílé ayé, yálà tá a fi lọ́kọ kọ̀ọ̀kan náà àbí tá a fi jọ ń ṣe kọ̀ọ̀kan náà, nítorí pé kí ni choice oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹ má bínú pé bóyá mo sọ pé mo mú Àbẹ̀bí àbí nǹkan kan àbí something like that. So who is your favourite? Ta ni olólùfẹ́ rẹ? Ta lẹni tí o nífẹ̀ẹ́? Ta lẹni tí o nífẹ̀ẹ́? Ta lẹni tí o nífẹ̀ẹ́ dáadáa nínú Fisáyọ̀mí Àbẹ̀bí ní nǹkan rọra sọ ráńpẹ́ nínú àbẹ́ bá jẹ́ pé àwọn méjèèjì náà ni ẹni tó jẹ́ pé o nífẹ̀ẹ́. Sáà rọra sọ kí ni, rọra bá mi sọ ráńpẹ́ pé kí o, Fisáyọ̀mí Àbẹ̀bí ni favourite tèmi o, mo like movie ni o, ó ṣe best o, ó ṣe gbá, ó ṣe wò, àbí Rihanna Jimá, òun ni favourite ti tèmi o, báyìí ló ṣe ṣe ìdí tí mo fi like ẹ̀ léléyìí o, kíní kan o, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé kíní kan, ẹ mọ̀, something like that. So kí ni favourite ẹ? Who is your favourite láàrin àwọn méjèèjì? Ta lẹni tí o nífẹ̀ẹ́ sí? Orí ètò Who is your favourite náà ni a ṣì wà, ẹ̀yin olólùfẹ́ mi. Who is your favourite? Ta ni àyànfẹ́ rẹ? Ta lẹni tí o love? Ta tó jẹ́ pé, ah, tó bá ti sọ pé ní báyìí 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 wà nínú movie ni, òun ló máa mú.